Ó túmọ̀ sí pé ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí gangan lẹ̀ ń bájà, kì í ṣe pé wọ́n fẹ́ sìnkú yín lẹ̀ ń bájà. Nǹkan tí àwọn ọba ń ṣe ọgbọ́n nìyẹn. Ṣé tó fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́? Kí ni wọ́n ń ṣe nípèbí? Ìgbélé ló ń ṣe nípèbí. Wọ́n á dẹ̀ máa ṣe ájò oríṣiríṣi fọ́ba, wọ́n á máa kọ́ ọba ní ẹ̀kọ́ oríṣiríṣi. Ibẹ̀ ni àwọn ti ń parọ́ wípé ìpèbí yẹn náà ti máa ń fún àwọn náà máa ní kọ́ bá jẹ ọkọ̀ ẹ̀. Ọmọ ẹ̀ bá ti lọ ṣàgùnbánirọ̀ nílùú kan rí, tí ọmọ ẹ̀ tó disappear, tọmọ ẹ̀ di àwátì, tí wọn ò rí tán ni wọ́n fi ṣe ètùtù ọba, kóun náà jáde kó wá sọ ìlú yẹn fún wa. À á lọ sí ìlú yẹn, à á lọ béèrè nǹkan tó ṣẹlẹ̀ láti lè jẹ́ kán mọ̀ wípé àwa oníṣẹ̀ṣe à ń jẹ ẹran èèyàn. Kò sẹ́ni tó máa ṣí ìṣàsọ ọbẹ̀ tó máa bá ẹran èèyàn ń bẹ̀ pé ó ń jẹ́ kàmáṣẹ̀ ní ẹran ọba.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ìwọ tó bá jẹ́ Christian, tó jẹ́ Muslim, níjọ́ tó bá ti rò pé òun lọ sípò ọba, ó ti mọ̀ wípé òun lọ darapọ̀ mọ́ níṣẹ̀ṣe nìyẹn.
Ààfin ọba, ààfin ni, ilé òòṣà ni, kì í ṣe church, kì í ṣe mọ́sálásí. Ìmáàmù kan náà fẹ́ jẹ níbẹ̀.
Nǹkan tí àwọn ọba ń ṣe ọgbọ́n nìyẹn. Ṣé tó fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́? Because àáfà ò lè kú mọ́ṣáláṣí ń sìn káwọn oníṣẹ̀ṣe lọ síbẹ̀ kan náà wọn máa sìnkú àáfà.
Ẹni bá rí pé ohun tó ń ṣe ń bí ò bá tán lọ́rùn, kó má ṣòpò yọjú.
Ní ìgbà tí wọ́n fẹ́ ṣe òfin yẹn, wọ́n pe gbogbo wa sí ilé ìgbìmọ̀ aṣòfin l'Abẹ́òkúta wípé òfin táwọn fẹ́ ṣe yìí, àwọn fẹ́ ṣe public hearing. A dẹ̀ débẹ̀, a sọ fún wọn wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn, wípé àwa ò lòdì sí o, ṣùgbọ́n àbùkù tí ẹ ń fẹ́ máa ta àwọn oníṣẹ̀ṣe làwa lòdì sí. Nígbà yẹn wọ́n sọ pé àwọn fẹ́ ṣe òfin wípé ẹ nítorí wípé wọ́n sọ pé wọ́n ń gé orí ọba tó bá fẹ́ sìnkú ọba, wọ́n ń gé ẹsẹ̀ ọba, ẹ wọ́n ń pín ọba káàkiri, ẹ irú ẹ̀ náà ló níbàárà sọ.
Pé ọba tó kú tí wọ́n ń ṣe àwọn ètùtù ẹ̀, tí wọ́n wá dáná sísàlẹ̀, tí wọ́n gbé òun sókè, tí wọ́n dáná sí ní ìsàlẹ̀ ń bí, tí wọ́n pé ọba ń yáná, irú iná wo lọba ń yá?
Irọ́ pátápátá ni èyí jẹ́. A dẹ̀ ń sọ fún wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin pé àwa tí a jẹ́ oníṣẹ̀ṣe, kò sí nǹkan tí a fẹ́ ṣe pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn, nítorí pé nǹkan tí ẹ mọ̀ tẹ́ ẹ rárí dájú ẹ̀ òun ni ẹ̀ ń sọ. Ọba tó bá dẹ̀ mọ̀ wípé wọ́n ti sìnkú ọba ẹgbẹ́ òun ní ojú òun rí, yálà kóun tó jọba àbígbà tóun wà lórípò ọba, kó jáde síta kó wá sọ bọ́yẹn ń sìnkú ọba tó fi rí pé ṣe náà ń gé orí ọba, tó ń gé ẹsẹ̀ ọba. Gbogbo àwọn ìtòdẹ̀kù ń bẹ̀, wọ́n sọ pé ẹni tó bá lòdì sí àwọn nǹkan tí wọ́n sọ yìí o, ìjìyà báyìí ló máa jẹ́ fún un, ìjìyà báyìí ló máa ṣe kinní kan fún un. Ẹni tí ọ̀rọ̀ yìí ò kan, ẹni tí ọ̀rọ̀ ó sì kú ọba tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ tí ò bá kàn, kó má lọ síbẹ̀ o, nítorí pé wọ́n rí i pé ṣe làwọn kọ̀ọ̀kan ṣe náà máa ń lo àǹfààní yẹn tí wọ́n fi ń jalè, tí wọ́n fi ń fọ́lé onílé. Ibi tó bá ti jẹ ọba, tó bá ti ṣètùtù, nígbà tí ọba bá wàjà, ibẹ̀ náà máa gbé ọba lọ, tó ti máa lọ ṣe ètùtù ọba, tó máa sin ọba síbẹ̀. Ibẹ̀ náà lòun náà tó máa júbà, nítorí pé wọn ò rí ibi tó sin ọba sí yẹn. Kì í ṣe gbogbo èèyàn ló lè dé ojú oṣù yẹn. Òun náà ṣe ń sọ wípé wọ́n ń gorí ọba, wọ́n ń gẹ́sẹ̀ ọba, wọ́n ń so ọba kan sókè, ọba kan ń yáná, wọ́n ní ọba ń yáná nígbẹ̀yìn tó ti kú. Iná wo lọba fẹ́ yá nígbà tó ti kú? Irọ́ pátápátá náà pa. Tàbí èèyàn tó sọ wípé ẹ ṣé wọn ò ní lè rán ọmọ lọ ṣe agùnbánirọ̀.
Ṣé báwọn ọmọ tiwa náà wà nílùú bòmíì tán lọ ṣe àgùnbánirọ̀ níbẹ̀? Báwo la ṣe máa gbọ́ ikú wọn fọmọ wa rúbọ nítorí ọba kan fẹ́ jẹ? Káwa náà má ṣe irú ẹ̀ lọ́dọ̀ tiwa ní ìgbà yìí.
Ẹni tí ọmọ ẹ̀ bá ti lọ ṣe agùnbánirọ̀ nílùú kan rí, tí ọmọ ẹ̀ tó disappear, tọmọ ẹ̀ di àwátì, tí wọn ò rí tán ni wọ́n fi ṣe ètùtù ọba, kóun náà jáde kó wá sọ ìlú yẹn fún wa. À á lọ sí ìlú yẹn, à á lọ béèrè nǹkan tó ṣẹlẹ̀ láti lè jẹ́ kán mọ̀ wípé àwa oníṣẹ̀ṣe à ń jẹ ẹran èèyàn. Kò sẹ́ni tó máa ṣí ìṣàsọ ọbẹ̀ tó máa bá ẹran èèyàn ń bẹ̀ pé ó ń jẹ́ kàmáṣẹ̀ ní ẹran ọba.
Ebi ọba kì í pààyàn, èèyàn kì í lálàá kó pé òun sùn òun rádé lórí kí wọ́n dẹ̀ káràlú wá dádé fóun rárá.
Ìwọ tó bá jẹ́ Christian, tó jẹ́ Muslim, níjọ́ tó bá ti rò pé òun lọ sípò ọba, ó ti mọ̀ wípé òun lọ darapọ̀ mọ́ níṣẹ̀ṣe nìyẹn. Ó dẹ̀ ti mọ̀ pé nǹkan tó bá ń ṣe ń bẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti ṣe. Gbogbo òrìṣà tó bá bọ́ ń bẹ̀ gbọ́dọ̀ bọ́, gbogbo ojúbọ tó bá lọ gbọ́dọ̀ lọ. Tó bá wá débẹ̀, tó bá rí pé nǹkan yẹn ò tẹ́ lọ́rùn, ò lè ṣe, ipá ò rajà, ipá ò tá, tètè ya tún jáde kúrò ńbẹ̀, kó padà sẹ́sìn tó ti ń sìn, because àáfà ò lè kú mọ́ṣáláṣí ń sìn káwọn oníṣẹ̀ṣe lọ síbẹ̀ kan náà wọn máa sìnkú àáfà. Bishop, pope, wọn ò lè kú kó sọ pé àwọn oníṣẹ̀ṣe náà lọ sìnkú wọn.
Ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ nítorí gbangba la wà yìí. Àwọn ẹbí, àwọn ìdílé ọba ló ń dà wá láàmú nílùú.
À ń gbọ́ pé wọ́n lọ ń kóra wọn jọ síbì kan, wọ́n lọ ń sáìnì ìwé kan wípé wọ́n ti lẹ́tọ̀ọ́ pé tọ́ba bá ti kú pé kan. Kò sí ìwé kan tí ọba kan sáìnì níbì kan wọn tàbí ẹnìkan ní sáìnì tó bá tako nǹkan tó wà ní òfin yìí, ó void. Òfin yẹn ò ṣiṣẹ́, aburúgẹ òfin ni. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí gangan lẹ̀ ń bájà, kì í ṣe pé wọ́n fẹ́ sìnkú yín lẹ̀ ń bájà. Nǹkan tí àwọn ọba ń ṣe ọgbọ́n nìyẹn. Ṣé tó fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́? Kí ni wọ́n ń ṣe nípèbí? Ìgbélé ló ń ṣe nípèbí. Wọ́n á dẹ̀ máa ṣe ájò oríṣiríṣi fọ́ba, wọ́n á máa kọ́ ọba ní ẹ̀kọ́ oríṣiríṣi. Ibẹ̀ ni àwọn ti ń parọ́ wípé ìpèbí yẹn náà ti máa ń fún àwọn náà máa ní kọ́ bá jẹ ọkọ̀ èèyàn. Irọ́ pátápátá ni. Ṣùgbọ́n ájò oríṣiríṣi náà máa ṣe fún ọba ìlú ńbẹ̀. Ní ìpèbí yẹn ni oṣó ti máa kí, ibẹ̀ làjẹ́ ti máa kí, ẹlẹ́bọlóògùn ibẹ̀ ló ti máa kí, ibẹ̀ ni kírísítẹ́nì imam ibẹ̀ ló ti máa kí, ibẹ̀ ni bíṣọ̀pù ti máa wá kí. Gbogbo ìgbà yẹn ni gbogbo àwọn èèyàn máa fi wá máa kí, tán máa mọ̀ gẹ́gẹ́ bí ọba, tán máa ṣe kábíyèsí fún bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ nǹkan bá pé kí wọ́n ṣe nípèbí yẹn, irọ́ pátápátá ni. Àfẹn tó bá màdàrú lọ, òun ni wọn ò ṣe ń ṣe dáadáa. Ìlànà òfin náà la fi ṣe. Nígbà tí ọba yẹn wàjà, wọ́n jẹ́ kí àwọn ẹlẹ́sìn ìmàle, wọ́n jẹ́ kó ṣe prayer, wọ́n jẹ́ kí àwọn Christian, wọ́n jẹ́ kó ṣe prayer. Nígbà tó dẹ̀ yà, àwọn oníṣẹ̀ṣe wọ́n dẹ̀ gbé òkú yẹn, wọ́n dẹ̀ ṣe gbogbo ètò tó máa ṣe pápátá. Nígbà tó dẹ̀ ṣe é, ṣe àpò wà ní òfin yẹn, wọ́n ní ètò tó máa ṣe tí ìgbà tó máa fi sìnkú yẹn tàbí ìgbà tó máa fi jòkó ẹ̀ nù. Ṣùgbọ́n aspect jíju òkú yẹn nù, òun làwọn ti ìlú Àgùrá òun náà tẹ̀lé. Ṣùgbọ́n wọn wájú nù. Nígbà tó parí gbogbo ètò tó máa ṣe tán ṣe gbẹ̀, wọ́n hand over corpse yẹn sí ọwọ́ àwọn ẹbí ẹ̀ pé kán dẹ̀ lọ sí.
Nígbà tí wọ́n gbé dé, àwọn Kírísítẹ́nì náà kọ́kọ́ wọlé tí wọ́n ṣàdúrà kó tó di pa àbẹ̀rẹ̀ ètùtù. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé ọba gbogbo ìlú ni, a fún àwọn mùsùlùmí láyè pé kí wọ́n wá ṣàdúrà sí tí wọ́n bá gbé débi tí a ti fẹ́ sin ni, àwọn náà fi ṣàdúrà tiwọn kó tó di pé àgbèsítẹ́. Ṣó ti yé náà bí àárín yẹn ṣe rí nìyẹn.
Ìlú Gbàgùrà, kíní kan ló dájú, o ò lè jọba, o ò lè jẹ Àgùrà Gbàgùrà láì jẹ́ pé o jẹ́ Muslim. Ẹlẹ́sìn Màlẹ́ nìkan ló lè jọba Gbàgùrà láti ṣẹ̀báyé.
Àkọ́kọ́ ni pé ó ní iye ìdílé tó ń jọba ní Gbàgùrà. Àwọn ìdílé tó ń jọba yìí, nítorí pé gbogbo wọn ti di ẹlẹ́sìn mùsùlùmí ni o. Tá a bá rí èyí tó jẹ́ Christian nínú àwọn ìdílé yẹn, tó bá kàn án, tá a pé àárín yẹn là ń sọ pé tí wọ́n bá rìn bó ṣe yẹ kó rìn, tí wọ́n dá fátífá bá mu, àjọba Gbàgùrà o. Tá a bá rí inú ọmọ ìdílé ọba tó jẹ́ pé oníṣẹ̀ṣe ni, kódà kó jẹ́ babaláwo tó ń fifá jẹun ni, tó ń fifá ṣe iṣẹ́, tí wọ́n bá mú ní ọba, àjọba Gbàgùrà. Ò kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí o. A máa sọ wípé bóyá ìdílé ẹlẹ́sìn kan bó ṣe yí àwọn náà ni, nítorí pé muslim ni wọ́n. Àwọn tó dẹ̀ bí wọn, ìran wọn muslim ni wọ́n. Ṣó ti yé na kí ó tó di pọ́n gba ẹ̀sìn láti ń jọba ní Gbàgùrà.
Fún ọdún ìṣẹ̀ṣe, àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe tí wọ́n yà sọ́tọ̀ ní Ogun State, August 20, tí ó dẹ̀ jẹ́ fún public holiday níjọ́ yẹn, a dúpẹ́ lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n kọ́kọ́ announce òfin yẹn towards the election, nígbà tó ń ṣe campaign, inú bí àwa oníṣẹ̀ṣe sí wọn. Kí ni nǹkan tó fa ìbínú? Oníṣẹ̀ṣe yàtọ̀ sí àwọn oníṣègùn. Àwọn alternate medical practitioners, wọ́n yàtọ̀ sí àwọn traditional worshippers. Nínú àwọn alternate medical practitioners yẹn, wọ́n ní Christian nínú wọn, wọ́n ní Muslim nínú wọn. Oríṣiríṣi èèyàn ló kóra jọ síbẹ̀ nítorí iṣẹ́ òòjọ́ wọn, iṣẹ́ tó fi ń jẹun nìyẹn. They are professionals, they are herbal Practitioners, they are not traditional worshippers. Ó wá jẹ́ ibi tí wọ́n ti pè wọ́n sí cultural center l'Abẹ́òkúta. Ibẹ̀ ni governor ti kọ́ pronounce kìíní yẹn. Kìíní yẹn dùn àwọn oníṣẹ̀ṣe, gbogbo oníṣẹ̀ṣe Ogun State ló dùn. Ó ní àwọn tó ń pè lóníṣẹ̀ṣe ni wọ́n lọ fún public hearing nígbà tó fẹ́ pass òfin tá à ń sọ yìí ní House of Assembly. A dẹ̀ mú àdírẹ́sì wa sílẹ̀ fún wọn, a mú phone number wa sílẹ̀ fún wọn, à ń ṣèpàdé lábẹ́òkúta, à ń ṣe, kò sẹ́ni tó mọ̀. So bí àwọn kan bá dẹ̀ ń kóra jọ tán náà, àwọn oníṣẹ̀ṣe aláṣìṣe ni wọ́n, wọ́n ń ṣe oníṣẹ̀ṣe.
Kan láfi dúró. Ẹ jẹ́ kí mùsùlùmí ó ṣe mùsùlùmí, Kìrìsìtẹ́nì ṣe Kìrìsìtẹ́nì. Ẹ tán bá ti ń sọ̀rọ̀ ọba tó mọ̀ kó o lè darapọ̀ mọ́ nǹkan tó ń ṣe ń bẹ̀, rìn tẹ́fẹ́tẹ́fẹ́ ní jìnnà sí wọn, má ò lè súnmọ́ sàkání wọn. Tán bá ti ń sọ̀rọ̀ ọba tó mọ̀ kó o lè darapọ̀ mọ́ nǹkan tó ń ṣe ń bẹ̀, rìn tẹ́fẹ́tẹ́fẹ́ ní jìnnà sí wọn, má ò lè súnmọ́ sàkání wọn. Ṣé ẹ mọ̀ pé ìṣẹ̀ṣe ni wọ́n fi ń jẹ ọba tẹ́lẹ̀ ní kẹ́ tó ṣàyọjú ràn? Kíní kan ò tó wèrè tó lóhun olúwo àbí kí ló ń pera yẹn? In tó máa bá n tó ṣẹlẹ̀ yìí, in tó máa tẹ̀yìn ẹ̀ yọ, ọ̀pọ̀lọpọ̀ wa ò tí mọ̀. Wàláhì àti mọ̀, nítorí pé ìbẹ̀rẹ̀ ogun là ń rí, àmọ́ tí ó parí ẹ̀. Ìmáàmù wèrè tó bọ́ sórí kinní tó ń sọ jargons, tó ń sọ pé o ti sin ọba mẹ́rin, kò sí nǹkan tó ṣẹlẹ̀. A sọ fún ẹ pé nǹkan máa ṣẹlẹ̀ bọ́. Tèmi bá jọmọ Ìjẹ̀bú-Òde, mi nìkan personally, tí n bá jọmọ Ìjẹ̀bú-Òde, màá sọ fún ẹ pé mẹ́wàá ṣẹlẹ̀. Mo dẹ̀ tún jọmọ Ìjẹ̀bú-Òde, ṣùgbọ́n torí pé mi ò lò síbẹ̀, mi ò fi nǹkan kan jẹ́ ń bẹ̀. Ìyá bàbá mi náà bí Ìjẹ̀bú-Òde. Tó bá yẹ pé mo jẹ́ ojúlówó ọmọ Ìjẹ̀bú-Òde ni, tí mo jẹ́ akọ́ ń bẹ̀, ìwọ àfáà tó sọ̀rọ̀ yẹn, àtòrí múbàlì náà máa ti wá gbé ẹ jáde tí wọ́n á bú ẹ gidi. Eléyìí ò ń ṣe pé kínní, wọ́n á bú ẹ, wọ́n á dá ẹ dọ̀bálẹ̀ níṣojú gbogbo àwọn ọmọ lékiwú ẹ, wọ́n á bú ẹ lẹ́gba, wọ́n á ṣá ẹ gidi ní ẹgba. Tó bá dọjọ́ míì, ẹsẹ̀ tó fi rìn lọ́bẹ̀ yẹn, wọ́n á mú ẹsẹ̀ yẹn, wọ́n á nà án. Á wá jọ pàdé kóòtù. Àwọn ìbéèrè péréte lè máa bí ẹ́ nígbà bá dé kóòtù, adéwájú adájọ́ báyìí, ibẹ̀ láti jọ rojọ́. Ǹjẹ́ ńgbà tẹ́ni yìí fẹ́ jọba, ǹjọ́ wà ń bẹ̀ bí? Nígbà tẹ́ni yìí ń ṣàdéhùn níwájú àwọn onílẹ̀, ǹjọ́ wà ń bẹ̀ bí? Ìgbà tẹ́ni yìí tó ń yí pé òun láàárín òun àti àwọn tó ti jẹ ọba yẹn tó ti lọ kó tó kan òun, ǹjọ́ wà ń bẹ̀? Ní gbogbo èèyàn ọmọ Yorùbá, ẹ̀ ṣe làǹkàyè. Ẹ sọ fún mi, ìrun tẹ́ ń kí, irun tẹ́ ń kí, àṣà ni, kò ń ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ mo sọ fún yín, àṣà àti ìṣe àwọn kan ni ìrun kíkí yẹn. Ìmúra tẹ́ ń múra, aṣọ tẹ́ ń wọ̀, tẹ́ ń wé kínní, àṣà àti ìṣe àwọn kan ni. Ẹ̀yin lẹ sọ tiyín nù. Ọba Rashidi Olúwo ó sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, ó ní ó yẹ kán kó nǹkan tó ń pè ní ṣàkì kúrò ńlẹ̀. À ń pè ń tagbè, àwọn kan á pè ní ṣàkì. Ó ló yẹ kán kó kúrò ńlẹ̀ pé ẹbọ ni. Níbi tí làǹkàyè ẹ̀ tó kúrú dé nìyẹn, nítorí pé kò dúró ń pè bí, kò gba ẹ̀kọ́, kò mọ̀túnmọ̀, kò mọ̀tún yàtọ̀ sí òsì. Àìmọye ìgbà ni máa ṣàlàyé nǹkan yìí lórí ètò yìí. Rashidi Olúwo, tó o bá ń wo ètò yìí, in tó o pè ní ẹbọ ṣíṣe yẹn, ṣàkì tá à ń pè ń tagbè yẹn, tí wọ́n ń pè ní ẹbọ ṣíṣe yẹn, nígbà tí ayé ń já ayé, tí Yorùbá ń jẹ́ Yorùbá, èèyàn ńlá ló ń lo ṣàkì, àwọn olóyè ló ń lo ṣàkì. Ẹnikẹ́ni tó bá wọn ló lè lo iyùn. Tó bá jẹ́ ẹni àpọ́nlé, tó o kàn lè ṣàdédé gbé ṣàkì sí Apá ẹ tó bá kí n ṣolóyè àbójẹ́ awo, right? Àwọn nǹkan tá a wá ń pè ní iyùn, ìlẹ̀kẹ̀, òjìgbà, ìyẹn la fi ń dá ọlọ́lá mọ̀. Ńṣe ló dàbí góòlù pé o múra tán, o wá gbé góòlù ńlá, o gbé sọ́rùn. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan yẹn rí láti ìgbà yẹn wá. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni, èyí ṣẹbọ, kò kí ń ṣe ẹbọ. Rashidi Olúwo, torí pé o ò dúró gbẹ̀kọ́ àwọn nǹkan tó yẹ kán kọ́ ẹ, àwọn nǹkan tó yẹ kó o mọ̀, o ò dúró láti mọ̀ ọ́, o ò dúró láti gbà á. Ihun tí o ò ṣe mọ̀ ọ̀tún yàtọ̀ sí òsì nìyẹn tó ṣe ń sọ pé ṣàkìtàn gbé sí èjìká kọ́ o, ẹbọ ṣíṣe ni. Jẹ́ kí n wá sọ fún ẹ, nígbà tí àwa gbọ́njú, tó o bá lọ sí Methodist Church, tó o bá lọ sí Anglican, mo lè sọ pé àwọn church tó wà ń gbà yẹn nìyẹn, láwọn church pé church ní kó tó di pé àwọn sẹ̀lẹ̀ nǹkan kan, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ jáde. Nígbà táwa gbọ́njú, àwọn church tá a gbọ́njú bá, tá a mọ̀, tá a lè sọ pé church lélẹ́yìí, òun ni àwọn Methodist, Anglican, ó dà pé CAC, ó dà pé àbí mo ṣáà mọ̀ pé wọ́n tó bí mẹ́ta ṣá. Àwọn tá a gbọ́njú bá nìyẹn. Tó bá di ọjọ́ Sunday léè tó bá wà lágbègbè ẹ nígbà yẹn lọ́hùn-ún, wàá rí àwọn tó máa bọ́lẹ̀ pẹ̀lú iyùn gidi lọ́rùn, wàá rí èyí tó máa lo ìtagbè sí apá ẹ̀. Tó o bá jólóyè ìlú, ó níbi tí wàá fi tiẹ̀ sí. Tó o bá jẹ́ awo, ó níbi tí wàá fi tiẹ̀ sí. Tẹ́ tó bá wá wò ó, like orú apènà ìlú, apènà ìlú ò ní jáde kó má lo ìtagbè. Ó dẹ̀ ní bóun ṣe máa lo ìtagbè tiẹ̀. Bá pènà ìlú á ṣe lo ìtagbè tiẹ̀, ó yàtọ̀ sí tolúwo ìlú. Àbẹ́gbọ́, fún ìdí eléyìí, ẹ má gbogbo nǹkan tó jẹ́ ti Yorùbá, ẹ má parun. Tí Ọlọ́run bá ti fẹ́ gba nǹkan tó fẹ́ ba ayé èèyàn jẹ́, á gba ìwà lọ́wọ́ ẹ̀. Ìwà Yorùbá, àṣà Yorùbá, òun làwọn nǹkan tá à ń sọ yìí. Kẹ́yìn tẹ́ ẹ jẹ́ Yorùbá, ẹ jẹ́ kó rí yín ó pé, ẹ má ta Yorùbá sóko ẹrú tán. Ẹ wo ìmúra tí Mùsùlùmí tí wọ́n sọ di nǹkan nílẹ̀ Yorùbá lénìí. Tẹ́lómi á sọ pé ìyàwó òun gbọ́dọ̀ bo orí láti ọrùn délẹ̀. Ní ìlú ibi tí wọ́n ti ń bo gbogbo nǹkan yẹn wá, nítorí pé bẹ́ẹ̀ jẹ́ desert, ibẹ̀ yẹn jẹ́ desert, àwọn yẹ̀pẹ̀ tó máa ń fẹ́ ń bẹ̀, ṣe mọ̀, aláwọ̀ funfun ni wọ́n, ó máa ń ba àwọ̀ wọn jẹ́. Òun ló fà á tí àwọn obìnrin wọn fi máa ń bo gbogbo ara bẹ́ẹ̀ yẹn. Tẹ́ máa ní wọn tó máa bo gbogbo ara, kì í ṣe wípé bóyá torí ẹ̀sìn, ṣùgbọ́n lẹ́nìí sìn nílẹ̀ Yorùbá, ẹ ti sọ di ẹ̀sìn tí ò sì rí bẹ́ẹ̀. Ìwọ tó o bá fẹ́ járọ̀ mi lórí tí mo sọ yìí, lọ sórí Google, kó lọ bí Google léèrè, lọ gbé Fájọlẹ̀ lórí Google ní ẹnìkan parọ́ yẹn fún ẹ pé ìmúra tó ń mú yẹn o, pé kì í ṣe ẹ̀sìn. Àṣà àti ìṣe tí wọ́n ní òun ilẹ̀ yìí wá kọpí, ẹ gbà á, ètò jẹ́ tiyín ẹ̀ ń sọnù. Lótìtọ́ àti òdodo, kì í ṣe gbogbo àwọn ẹlẹ́sìn Islam náà ṣe gbogbo jàgídíjàgan yìí. Àwọn tó ní làǹkàyè nínú wọn, wọn ò ṣe jàgídíjàgan yìí mọ́. Nígbà tí ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú Ta lọ́lọ́run, ọ̀rọ̀ Ta lọ́lọ́run ó fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kúrò nínú ẹ̀sìn Islam, nítorí àwọn nǹkan kan tí ó hàn sí ẹlòmíì lójú, ó hàn sí lójú dórí àáfàá gan tó jẹ́ àáfàá. Ẹlòmíì mọ̀ bọ̀ iye ẹ̀ ò lọ́bẹ̀. Àáfàá kan, nǹkan kan ni mo sọ fún yín pé kó lọ ṣèwádìí ẹ̀, pé tí ò bá rí bẹ́ẹ̀ kó pè mí padà. Ẹ bí mi pé kí ni nǹkan yìí? Nǹkan yìí ni pé gbogbo àwọn àdúrà tá a tẹ̀ máa ń ṣe, A sọ pé a sọ Yàsín, a máa sọ odidi Àlùkùránì kalẹ̀ fún yín. A ké Yàsín, a ké útúbà, a ṣe kinní kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín léèrè, láti ìbẹ̀rẹ̀ dé òpin Àlùkùránì, ṣé kìí ṣe ìtàn ló wà bẹ́ẹ̀ ni? Níbi tá a ti já láìmọ̀ kan, ńgbà tán bá wá ń ka ìtàn yìí, á wàá máa ṣàmì Ànábì Jubril ńgbà tó lọ́wọ́ ní kó lọ pa ànábì kíní kan, àmín. Níbi tá a ní làǹkà èdè ìgbà tí igi kan tó sùn lé igi kan, ńgbà tá ànábì sá lọ láti kíní kan lọ síbì kan, àmín. Ẹ rí i pé àwọn tó ń ní ẹ̀sìn gan wò wá bí wèrè, wọ́n ń wò wá bí ẹni tí ò mọ tó ń ṣe, wọ́n ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ. Ẹ jẹ́ ń bi yín léèrè, ṣé kò sí òòṣà ní Saudi? Di ọ̀la wọ́n ń bọ òòṣà ní Saudi. Ní ilẹ̀ Arab, ní Arab country, wọ́n sì ń ṣe kíni di ọ̀la, wọ́n sì ń bọ òòṣà. Kí n tó wá fi ibì kan, kí n tó wá fi parí ẹ̀ fún yín. Ẹ wò ó, gbogbo àgbáyé, all over the world, mo fẹ́ kẹ́ lọ ṣàkíyèsí, ibo ni òsinmi, ibo lógún wà, ibo náà ti ń para wọn, ibo náà ti gbọ́ra wọn yé. Ilẹ̀ Arabu ni. Ní gbogbo ibi tí wọ́n ti ń sọ Arabic ni wàhálà wà, níjọ̀gbọ́n wà, ní fìtínà wà. Gbogbo ibi tí wọ́n ti ń sọ èdè Arab ni wàhálà wà. Ẹ má jà tanra wa, ọmọ Yorùbá, pera ẹ wálé. Mo rí pé gbogbo nǹkan tó ń ṣe ńgbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ sin bàbá yẹn, tó ń lé àwọn afọbajẹ sẹ́yìn ní mọ́ṣáláṣí yẹn, àṣìṣe ńlá ló jẹ́ fẹ́yìn Yorùbá. Ẹ̀yin ọmọ àlè tẹ wà ń bẹ̀ torí yín ò pé, ẹ lé wọn síta, tó bá ti ṣàkìlápá, ẹ lé wọn síta, ẹ ṣera yín ni. Ọmọ àlè lẹ́jẹ̀, nítorí pé àṣà àti ìṣe tiwa ilẹ̀ ń bàjẹ́, nítorí pé wọ́n mú nǹkan kan wá fún yín tó ń pè ní ẹ̀sìn. Kíní yìí ń tà ń sọ yìí, àwọn tó kọ́ mọ̀ mọ́jú ní ẹ̀sìn Islam, kò fi bẹ́ẹ̀ sí nínú àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Ibẹ̀ lẹ máa ti mọ̀ ẹ́ pé ẹni tí wọ́n pè lẹ́sìn mùsùlùmí kò sálàáfíà bẹ̀. Mo sọ fún èèyàn mi kan lọ́jọ́ kan, mo ní gbogbo ibi tí wọ́n ti ń ṣe ẹ̀sìn mùsùlùmí pátápátá, àwọn tí mo rí pé wọ́n tẹ̀lé ní tí Àlùkùránì yẹn gan sọ, tó ń tẹ̀lé díẹ̀ ń bẹ̀, àwọn díẹ̀ nínú Yorùbá ni. Tèmi bá máa sọ̀rọ̀, máa mú ẹ̀rí ẹ̀ jáde. Díẹ̀ nínú Yorùbá ló tẹ̀lé nǹkan tá à ń pè ní ẹ̀sìn Islam. Tẹ́ bá ka ọ̀rọ̀ yẹn lọ, tẹ́ kà bọ̀ nínú Àlùkùránì, èyí tí wọ́n pè ní ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà. Ǹjẹ́ ẹ wá wò ó, n tó pọ̀ jù nínú ẹ̀sìn mùsùlùmí lénìí nílẹ̀ Yorùbá, jàgídíjàgan ni. Ẹ̀sìn àlàáfíà sì náà pè. Nínú Àlùkùránì nìkan náà yìí láti rí tí Ọlọ́run bá ti sọ pé ìwọ tí okùn ẹbí bá tọwọ́ ẹ já, òun Ọlọ́run ò ní dáríjì ẹ, wàá jẹ̀yà láyé, wàá jẹ lọ́jọ́ gbé ìdálẹ́kẹ̀ àmọ́, gẹ́gẹ́ bọ́n ṣe sọ ń bẹ̀. Ìwọ tó wá jẹ́ mùsùlùmí yìí, tó o sọ pé wọ́n ṣífì mam, tó o bọ́ sórí afẹ́fẹ́ tó ń sọ nǹkan tó ń sọ yẹn, ǹjẹ́ òun tún okùn ẹbí ṣe ni àbó ń já okùn ẹbí? Ọlọ́run ò sọ fún ẹ pé dandan kó jẹ́ mùsùlùmí, nítorí pé ó mọ̀ pé gbogbo ẹbí ẹ ò lè jẹ́ mùsùlùmí o. Abọ̀ òòṣà ló tọ́ ànábì dàgbà o, ọwọ́ ìsìn ló kú sí. Láńkàyè ò sí fún yín.
Ẹ kàn mú nǹpa nǹkan yẹn díẹ̀ díẹ̀ tẹ́ wá mọ̀ yẹn, ẹ wá fi ń ṣe ìṣekúṣe, ẹ fi ń ṣe rádaràda kiri. Nígbà tó kún ẹbí wa ń tọwọ́ ẹja, ǹjẹ́ wogun ò ti tàpá sẹ́sìn tó gbé dání? Fún ẹlòmíì tó ń ka Quran tó mọ nǹkan yẹn, ǹjọ́ lè tẹ̀lé ẹ lẹ́yìn bí pòun fẹ́ ṣe mùsùlùmí? Nígbà tó yẹ pé ó ń jàgídíjàgan nìwọ fúnra ara ẹ̀. Irú ẹ̀ ní brọ́dà mi Akadip, mo kọ́kọ́ tẹ̀lé tẹ́lẹ̀, bọ̀ǹgbà tí mo rí dé stage kan, mo padà lẹ́yìn ẹ̀ ni. No life ò rí bẹ́ẹ̀. Má bá wo mi jẹ́ kí bá wa láwo jẹ́, má ba ẹ̀sìn kan jẹ́ torí pé o fẹ́ pè sọ́nà títì ẹ. Ṣé tèmi ṣe tiẹ̀ gan-an òun lọ́lọ́run bá sọ ló sọ fẹ́yìn mùsùlùmí, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiwọn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ta lọ́lọ́run wáyé, mo sọ lẹ́ẹ̀kan, àìmọye àwọn àdìs tí wọ́n ṣẹ̀ lọ ń gbé jáde. Bá a ṣe ń kà nínú àdìs pé Ọlọ́run ní ẹni tẹ́ ẹ bá ti pè sí ẹ̀sìn Islam tí ó gbà, ẹ̀ pa. Ẹni tó ti ń ṣe Islam tẹ́lẹ̀ tí ò ṣe Islam mọ́, orú àwa ẹ̀ báyìí, ẹ bẹ́ orí ẹ̀, ẹ tàn, ẹ jí gbé, ẹ ṣe kíní kan. Àwa ń rí oríṣiríṣi. Ǹjẹ́ ṣẹ́sìn nìyẹn àbẹ́sìn? Ẹ wo ilẹ̀ Yorùbá lénìí, tán bá mú èèyàn 20 ń pé wọ́n bá pàtì èèyàn lára wọn, mùsùlùmí jẹ́ 15 nínú wọn, mùsùlùmí máa jẹ́ 15, Kìrìsìtẹ́nì máa jẹ́ 4, oníṣẹ̀ṣẹ̀ á jẹ́ ẹyọ kan. Ẹ ṣèwádìí ọ̀rọ̀ mi, ẹnu mi máa ń pọ̀ o, bò mo fẹ́ kẹ́ ṣèwádìí ẹ̀, ẹ lọ ṣèwádìí ọ̀rọ̀ tí mo sọ yìí. Tó bá sọ pé wọ́n mú àwọn èèyàn tí wọ́n ká pààtì èèyàn mọ́ lọ́wọ́, tó bá jẹ́ 20 ogún, tó bá jẹ́ 20, mùsùlùmí máa kó 15 tá à ń pè 15 lẹ́nu tílẹ̀ mọ́ yìí. Kìrìsìtẹ́nì á jẹ́ 4, oníṣẹ̀ṣe tẹ́ wá nẹnu àbùkù sí yìí á jẹ́ ẹyọ̀kan. Kí wàá là ń bá kiri? Mùsùlùmí la máa rí tó máa pa ìyàwó tó fẹ́ sílé, mùsùlùmí la máa rí tó máa pa ẹbí ẹ̀, mùsùlùmí la máa rí tó máa pa ìyá ẹ̀, mùsùlùmí la máa rí tó máa pa ọmọ ẹ̀. Kìrìsìtẹ́nì á pa ọmọ ìjọ ẹ̀, á rí mọ́ ṣọ́ọ̀ṣì, á ṣe gbá, á ṣe àwo. View nínú oníṣẹ̀ṣe lè máa rí tó níwà bẹ́ẹ̀, nítorí ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí àwọn fúnra wọn máa ń sọ pé ẹ má fi kéré lé, ẹ máa fọ̀dàlẹ̀ sọ̀rọ̀ o, ẹ máa fọ̀dàlẹ̀ sọ̀rọ̀ torí agbárí wọn nìyá lò ó. Èké èké ìṣàwò awo mọ́ jìnnà sí ọ̀dàlẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé ẹni dalẹ̀ abálẹ̀ kú, ẹni dalẹ̀ abálẹ̀ lọ. Wọn lọ́mọdé burúkú bojú ẹ̀yìn ńlọrọ̀ wo afáàtúwèrè tó jáde tó ló ń sìnkú. Ọmọdé ẹ bẹ̀rù kó bojú ẹ̀yìn ni òòjọ́ kọ́ lolúwéré ń wó pani. Bàbá Síkírù Adétọ̀nà ńgbà tí ó jọba, ó nípìnhùn tó bá wọn ṣe láfítà tó jọba tán. Nígbà tí ọ̀rọ̀ dí àṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná tí bàbá lọ sọ́dọ̀ Àbáṣà, tábàṣà yarí fún pé òun ò ní fi díyà lẹ̀. Ńgbà bàbá délé, kí ni bàbá ṣe? Ìwọ tó jẹ́ sífì máàmù yìí, mo fẹ́ kó o lọ, kó o padà lọ béèrè lọ́wọ́ bóyá ẹbí bàbá ló béèrè lọ́wọ́ ẹni tó o bá mọ ìtàn gbà náà lọ́hùn, lọ bí wọ́n léèrè. Bàbá yẹn ò ṣe pé gbogbo ẹ̀yin sífì máàmù wèrè yìí jọ pé kẹ́ máa ké Quran. Ó mọ̀ pé kò lè ṣe nǹkan tá à ń sọ yìí. Ṣé nǹkan dà yín láàmú ni? Ọba Síkírù Adétọ̀nà ń gbò lọ bá Àbáṣà lọ́jọ́ kìíní àná fún díà tó yarí fún. Ìgbésẹ̀ tó gbé ńgbà tó délé, lọ bí wọ́n léèrè, lọ bí àwọn tó súnmọ́ léèrè. Ó pe àwọn oníṣẹ̀ṣe ni, wọ́n gbé gbogbo àwọn òòṣà dìde, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n bá wọn lẹ́yìn, wọ́n bá wọn yájọ́, wọ́n bá wọn pinwùn, wọ́n bá wọn pinwùn, wọ́n sọ̀rọ̀ ńbẹ̀. Kí ló ṣẹlẹ̀ sábàṣà? Ǹjẹ́ wọn fi dí àlẹ̀? Kí ló dé tí ò pe ẹ̀yin àfa àjọ pé kẹ́ kó Kùránì kalẹ̀, kẹ́ máa pa ìtàn aláǹkáṣí yín?
Ìwọ tó níwọ̀ sífì máa mú yẹn. Ihun tí wọ́n ń pè níṣẹ̀ṣe ẹ̀ lè bá. À ń wò pé ká má fi àwọn nǹkan kan ká má fi máa ṣe ni. Kẹ má wò wá bí oníjàgídíjàgan bíi tiyín. Èmi a máa sọ gbogbo ìgbà torí mi bá wá sí Nàìjíríà, bó ṣe jẹ́ sífì máa mú yẹn. Ní tó bá mọ̀ ń Kùránì kò ké, máa ní kó dúró máa ṣe òkà ìṣojú ẹ̀ tí ń bá sì díẹ̀. Tó bá ti sáré kú sọ pé máa lè ní mí, ìṣojú ẹ̀ ni màá ṣe ṣe. Mí ní kò bí mo dúró sí máa fún ọ lówó, ẹ lọ ra nǹkan báyìí, lọ ra nǹkan báyìí wá. Ìṣojú ẹ̀ ń bẹ̀, màá dẹ̀ fẹ́ kó máa ké Kùránì, kó dúró kó máa ké Kùránì yẹn o. Kó máa fa tẹ̀síbí ẹ, máa pe láìláà, kó máa pe láìláà, kó má yásẹ̀. Tó o bá yásẹ̀ tí ń bá parí ẹ̀ tí ń bá sì díẹ̀, wàá sáré tí wàá fi kú ni. Kí ló ń ṣe yín? Èyí tá à ń pè ní Yorùbá, n tó lágbára ní Yorùbá. Ìwọ tó o bá mọ̀, tó o bá jọmọ Yorùbá, lọ súnmọ́ àwọn àgbàlagbà. Súnmọ́ àwọn àgbàlagbà, jẹ́ kọ́kọ́ ẹ. Ẹ má kàn máa sọ ọ̀rọ̀ tí ò da torí pé ẹ fẹ́ jẹun. Kí n dẹ̀ wá clear nǹkan kan fún yín. Babaláwo kọ́ lóníṣẹ̀ṣe o. Oníṣègùn kọ́ lóníṣẹ̀ṣe. Ẹ jẹ́ kí yẹn lọ sínú score ní. Babaláwo kọ́ lóníṣẹ̀ṣe, oníṣègùn kọ́ lóníṣẹ̀ṣe. Ẹ jẹ́ lọ ságbárí yín kó lọ jókòó ńbẹ̀. Ìṣẹ̀ṣe dúró, iṣẹ́ dúró. Babaláwo iṣẹ́ ni. Abẹ́gbọ́, babaláwo iṣẹ́ ọwọ́ tiẹ̀ ni ó lọ kọ́ tó mọ̀ tó fi ń jẹun. Oníṣègùn iṣẹ́ ni ó lọ kọ́, ó mọ̀. Ṣe wá rí ní tá à ń pè ń ṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe dá dúró ni. So mo tí màá sọ fún wọn sífì máàmù yẹn àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé kò sí nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe lórúkọ Allah, tẹ́yìn bá ti porúkọ Allah, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Tó bá ti tó táìmù tó fẹ́ ṣàgẹmọ́ Ìjẹ̀bú Òde, tó fẹ́ ṣàgẹmọ́ ní Mọ̀sán, tó máa ru èpè kọjá, màá bẹ̀ torí Ọlọ́run, lọ gbé Quran àti nǹkan tó bá mọ̀ tó ní lágbára kó lọ fi kojú wọn, kó ló fẹ́ bá wọn jà. Gbogbo ohun tó o bá ní lágbára, tó o bá ti rí tó fẹ́ ṣe ọdún ní Mọdìmọ̀sán, ìwọ lọ gbé Quran yẹn, ní tó o bá mọ̀ lágbára, wo tẹ̀síbí ẹ jẹ́ kó jẹ́ 1 million, tó bá thousand ò lè ka ẹ, nítorí pé nǹkan àṣìyẹ, torí pé oníṣẹ̀ṣe jó ní sùúrù. Gbogbo tẹ̀ ń ṣe mọ́ṣáláṣí ń bẹ̀ yẹn ńgbà tí bàbá yẹn wà ńlẹ̀ yẹn, tó bá jẹ́ pé onínú fùfù bíi méjì mẹ́ta wà nínú àwọn oníṣẹ̀ṣe tó wá bẹ̀, ẹnìkan náà máa fi kọ́ gbogbo yín lọ́gbọ́n tẹ̀ sáré. Ẹ kí Àlùkùránì yín ẹ kìtì tí ò ní ṣiṣẹ́. Ẹ pé Allah, Allah ò ní dá yín lóhùn, nítorí pé ntí Ọlọ́run bá tó fún oníṣẹ̀ṣe kì í ṣe kékeré o. Ẹ má dẹ̀ máa dà pọ̀, màá tún repeat ẹ̀ fún yín pé ìṣẹ̀ṣe ọ̀tọ̀, professional òun ni babaláwo, professional òun lóníṣègùn. Adáhunṣe professional ni o. Oúnjẹ òòjọ́ tiwọn, iṣẹ́ tiwọn, wọ́n lọ kọ́, wọ́n mọ̀ ọ́n, ní tí wọ́n fi ń jẹun nìyẹn. N tà ń pè ní àṣà àti ìṣe ní ìṣẹ̀ṣe. Tó bá jí láàárọ̀, dọ̀bálẹ̀ gbalaja káyà ẹ̀ kanlẹ̀ fún bàbá tó bí ẹ, lára ìṣẹ̀ṣe ni. Ẹ̀gbọ́ tí àwọn babaláwo yẹn gan bá ń kí ifá yẹn, wọ́n ní orí ẹni ní ìṣẹ̀ṣe ẹni, ẹ̀dá ẹni ìṣẹ̀ṣe ẹni, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, ìṣẹ̀ṣe làbábọ̀ àbáfò ṣàsílẹ̀. Ìṣẹ̀ṣe dá dúró. Iṣẹ́ ni babaláwo, iṣẹ́ ló ń ṣègùn, adáhunṣe iṣẹ́ ni. Ọlọ́sàn-án yìí iṣẹ́ ni. Ẹ má máa dàpọ̀ mọ́ra wọn. Ní tí mo fi gbà fún àwùjọ kan nìyẹn nílẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn, káàkiri àgbáńlá ayé gan ni. Àwùjọ yẹn lèmi belong sí. Tó bá débẹ̀, wàá bá sífì mam, bó débẹ̀, wàá bá wòlíì, wàá bá pásítọ̀, wàá bá àfà, wàá bó ń ṣẹ̀ṣe, wàá bá babaláwo, wàá bí légún, wàá bó oníṣàngó, nítorí pé àwọn ní ìgbàgbọ́ wípé eyín tó ń ṣe tó jẹ́ professional ẹ̀, òun tẹra mọ́. Eyín tá a jọ fi ń jẹ́ ọmọ òyà, tá a jọ fi ń jẹ́ ẹyọ kan ọ̀tọ̀ ni.
Àjọ wà lọ́tọ̀, níta àjọ fi ń jẹ́ ọmọ ìyá ó wà lọ́tọ̀, but professional ẹ̀ òun ni professional ẹ̀. Má gbé professional ẹ̀ wá sí ibi tá a ti jọjọ́ ọmọ ìyá. Kò bá àjọlóṣà kójú òṣà ló fi ń jẹun, kò kàn yàn. Kó jẹ́ wòlíì, kó jẹ́ wòlíì ló fi ń jẹun, kò kàn yàn. Kó jẹ́ chief imam, chief imam ẹ ló fi ń jẹun, kò kàn yàn. Fún ìdílé yìí, máa advice ẹ̀yin ọmọ Yorùbá, àmọ̀ràn mi nìyí fún yín. Ẹ jókòó kẹ́ ẹ ronú ara yín. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ mọ́. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó sọ yín di rádaràda. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó bà ayé yín jẹ́, nítorí pé níbi tá a délé ní kò sí èèyàn mọ́. Most of àwọn tó ń jáde, tó ń wu gbogbo ìwà kíwà tó ń wù yìí, àti jẹ àti mu ni, kì í ṣe nǹkan kan. Bí ẹ̀bà wọn ó ṣe pọ́n lórí ni wọ́n bá ká, kì í ṣe pé ẹ̀sìn yẹn ni wọ́n gbà gẹ́gẹ́ bí ẹ̀sìn. Tó o bá gba ẹ̀sìn yẹn gẹ́gẹ́ bí ẹ̀sìn, ní bó ṣe yé èmi, kí lọ́lọ́run bá gan ní ká fi sìn òun? Nítorí pé ìrun tẹ̀ ń kí òun ṣe pé ń sin Ọlọ́run, òun sinra ẹni. O ò ní kí irun sìn kó ṣàdúrà fọlọ́run pé Ọlọ́run á dáa fún ẹ, wàá sóríire o, àbí wàá sinmi, wàá báyìí o. Kò sí yẹn lọ́rọ̀ Ọlọ́run. Èrò tó ń kí, ó máa kírun yẹn, ó máa ṣàdúrà forí ara ẹni, bí wàá ṣe rí jẹ, bí wàá ṣe rí mu, bó ṣe máa rọ́jà ẹ̀ta, gbogbo ayé ò ṣe ní borí ẹ, bí gbogbo nǹkan ṣe máa lọ déédéé fún ẹ, òun ló ń kírun fún ẹni ẹ ti ráìdì mi, òun ló ń kírun fún. Bó ṣe fẹ́, bó ṣe ń lé contract, bó ṣe fẹ́ rí contract ẹ gbà, ń ló ń kírun fún. Ìyẹn ò sí ní pé òun sin Ọlọ́run. Brother mi, sister mi, ǹjẹ́ kí ló lè fi sin Ọlọ́run? Ìwọ wo ẹni tó kù díẹ̀ káàtó fún lágbègbè ẹ, ṣàánú fún, ó sin Ọlọ́run nìyẹn látara ẹ. Wo ẹni tẹ́bi ń pa, orí àrídájú pé ó rí oúnjẹ jẹ, ó sin Ọlọ́run nìyẹn. Kò dìgbà tó bá kó mílíọ̀nù lọ sí church, kò dìgbà tó bá kó fàáfàá káfàáfẹ́ máa kó yàwó jọ sínú ilé láì níṣẹ́ lọ́wọ́. Sin Ọlọ́run látara àwọn èèyàn, sin Ọlọ́run ọba látara àwọn èèyàn, àwọn tẹ́bi ń pa, àwọn tí nǹkan ń ṣe. Olówó mi lówó débi pé kò sí nǹkan tó ń wá tí ò rí, ṣùgbọ́n kò lè ṣèrànlọ́wọ́ 5,000 fún yàn. Ẹlòmíà kú ń ṣojú ẹ̀ báyìí torí owó tí ò tówó, kò lè tọwọ́ bàpò láti yọ. Wàá dẹ̀ sọ pé òun kírun, ó kírun, ò sin Ọlọ́run. Tó bá sin Ọlọ́run, wàá sin Ọlọ́run látara àwọn èèyàn. Fún ìdílé yìí, ọ̀rọ̀ bàbá Àwùjalẹ̀ òun ló bí gbogbo nǹkan tí mò ń sọ yìí wá. Mo sì ń bọ̀, mi tí ì dé part 3 sì ń bọ̀, part 2 lélẹ́yìí. Mo jáde torí ìmáàmù tó jáde yẹn ni pé wọ́n ti sin òkú kan, wọ́n ti sin òkú tó mẹ́rin. Tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ afọbajẹ́ńjẹ̀ bòde, àfi tẹ́ ẹ bá jọ máa lè nìkan tẹ́ ẹ mọ nǹkan tó tọ́ àti tó yẹ, nítorí pé ìgbésẹ̀ tí bàbá gbé lógùn State lọ́jọ́ kìíní àná yìí pé wọn ò gbọ́dọ̀ sin ẹ̀sìn tó bá tí ọba bá ń sìn ló gbọ́dọ̀ máa sin ọba. Ẹ lọ wo judgement tó give ní court. Court jẹ́ kó yé yín pé lóòótọ́ ẹbí òkú ló ní òkú, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ fún oníṣẹ̀ṣe láàyè láti ṣe n tó tọ́ àti tó yẹ kí wọ́n tó sin òkú yẹn. Wọ́n gbọ́dọ̀ fún oníṣẹ̀ṣe láàyè. Ṣẹ́rí ìyẹn nìkan ó tó bá ìwọ tó sọ pé wọ́n ṣífì máa mú jà ní tó orí lọ́bẹ̀ tó igara ọwọ́ wá wí fún gbogbo èèyàn gbogbo ọwọ́ bá bà ẹ́. Ẹ jẹ́ ká máa lo wisdom wa pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe o. Ká máa lo initiative wa nínú nǹkan tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lú ẹ tẹ ẹ ẹ ẹ mo máa ń fẹ́ràn àwọn kan nínú àwọn mùsùlùmí, wọ́n á ní kẹ́ ẹ ṣe ìjọmọ ènìyàn. Ìjọmọ ènìyàn yín ibo lẹ sọ sí? Ẹ máa wà jàgídíjàgan kiri. Ǹjẹ́ ìwọ ṣífì máàmù yóò mọ̀ ẹ́ pé ìwà tó wù yẹn, ìwà tó lè dogun lẹ́nu ló ni?
Ẹ pèsè àlàáfíà, ẹ pèpè àlàáfíà nínú ìlú. Ìpè ogun lẹ́ ń pè ní n tó ṣe yẹn, ó dógun sílẹ̀ tẹ́ ẹ bá mọ̀. Tí àwọn oníṣẹ̀ṣe yẹn bá dàbí tí tán bá ké gbàjarè sáwọn oníṣẹ̀ṣe tó kù, tán bá bá yín bẹ̀ lọ́jọ́ yẹn, yín lè rò pé ẹ pọ̀. Elédùmarè gbọ́, ẹ̀yin tẹ́ sáré tẹ́ ní mọ̀ nǹkan tí ń lé yín. Tó níṣẹ̀ṣe bá fẹ́ bá yín jà lóòótọ́ àtẹ̀yí tó yẹ, wàláì, mo fi gbogbo nǹkan tí mo ní láì mo fi búra, tó ń ṣẹ̀ṣẹ̀ bá fẹ́ bá yín jà, ẹ̀ tó bẹ́ẹ̀. Kódà kó jẹ́ péréte àwọn tán wá yẹn, tán bá fẹ́ bá yín jà, gbogbo yín lẹ máa sáré, àfi tán bá ń ṣe oníṣẹ̀ṣe tòótọ́. Ẹni rẹ lòmíì kó bọ́ta lórí social media kó máa ṣe gbẹgbẹgbẹgbẹgbẹ bí ìyẹn kọ́ là ń sọ o. Ẹnu òfin fèrè o, ẹnu òfin fèrè. Ṣùgbọ́n màá jẹ́ kó yé yín pé nǹkan tí wọ́n ń pè ní Yorùbá ó wà. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ lónìí. Á dà fún wa. Gbogbo ojú tó wo máa wo ètò yìí àti títí ó gbọ́, mo ṣàdúrà fún yín pé ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìlẹ̀tẹ̀, ẹ ní ṣìwàwò. Ilẹ̀ Yorùbá, àlàáfíà ó dé bálẹ̀ Yorùbá láṣẹ Elédùmarè. Gbogbo ìlú Nàìjíríà lápapọ̀, àlàáfíà ó dé bá wa, ànírógun ìnira, wàhálà dààmú ò ní dé bá wa. Èmi ọmọ yín ni o, Ọba Jamiu, ọmọ Ṣàgámù ẹwà, ọmọ ìlú kúmẹ́dá ara ìrayò sámọ póríkì póríkì ẹsẹ̀. Èmi lọ́mọ alẹ́, ọmọ àfẹlẹ̀jà òkè ń gbókẹ́rù bára ọ̀nà. Èmi lọ́mọ màmú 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 máa fún wìn. Èmi náà ni aláramọ̀jọ aláramọ̀kọ. Mo kí yín pé ó tún dìgbà kan ná, ó dọjọ́ mi, ọjọ́ rí a tún máa ríra o. Èmi ni màá wá, ẹ̀yin ni màá bá. Eré o, eré kàǹkà.